Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. A gbé Ọlọ́run ga fún àánú ńlá tí a tó rí gbà lọ́wọ́ Ọlọ́run. Kí a tó bẹ̀rẹ̀ ètò yìí, ẹ jẹ́ kí a lọ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù Kristi, ọba àwọn ọba, gbé ọ̀gá. A yìn ọ́ torí pé ó máa ń gbọ́ tiwa ní ìgbà gbogbo. A dúpẹ́ torí pé lẹ́ẹ̀kan sí ẹ tún máa gbọ́ tiwa. A yìn ọ́ torí pé ẹ ò da àdúrà wa sí wa láyà. Jésù ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa. Ògo ní fún orúkọ rẹ. Ẹ̀ṣẹ̀ gbogbo tá a gbé dénú wákàtí ìtúsílẹ̀ lálẹ́, Olúwa dáríjì wá. Ẹ̀mí mímọ́ dáríjì wá. Bí a ti ń lọ nínú ètò yìí, Olúwa ẹ jẹ́rìí ara yín. Olúwa ẹ na ọwọ́ agbára. Olúwa ẹ ṣiṣẹ́ agbára. Ògo ní fún orúkọ rẹ Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ á lọ yìn ọba àwọn ọba, ẹ jẹ́ ká kọrin, ká fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àwọn oore tí a ti rí gbà sẹ́yìn àti tá a tún máa rí gbà lẹ́ẹ̀kan sí nínú wákàtí ìtúsílẹ̀ tòní. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Wọ́n ń kọrin ògo ògo. Wọ́n ń kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Wọ́n ń kọrin ògo ògo. Wọ́n ń kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ìwọ ni, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ̀gá. Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run alágbára. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run alágbára. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa. Ọba.
Tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. A yìn Ọlọ́run lógo lẹ́ẹ̀kan sí fún àánú ńlá tí a rí gbà láti wà nínú ètò wákàtí ìtúsílẹ̀ yìí. A ní àṣálẹ́ yìí, ohun tí Olúwa fi sí mi lọ́kàn tí ó fi rán mi pé ká ṣiṣẹ́ lé lórí, òun ni mo pè ní Olúwa jẹ́ kí igbe mi ó dé ọ̀dọ̀ rẹ. Olúwa jẹ́ kí igbe mi dé ọ̀dọ̀ rẹ. Ó ti pẹ́ tó ti ń bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun kan tó dàbẹ́ nígbò tí ì rí èsì. A fẹ́ kígbe pé Ọlọ́run ní àṣálẹ́ yìí pé kí igbe wa kó dé ọ̀dọ̀ rẹ̀, kó sì fi ìdáhùn sí àdúrà wa. Àkọlé àdúrà náà ni Olúwa jẹ́ kí igbe mi dé ọ̀dọ̀ rẹ. Àmú ọ̀rọ̀ Ọlọ́run wa jáde látinú ìwé Ẹ́kísódù orí 3 láti ẹsẹ̀ 7 sí 9. Exodus chapter 3 from verse 7 to verse 9. Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwé Ẹ́kísódù orí 3 làákà láti ẹsẹ̀ 7 tó fi dé ẹsẹ̀ 9. Ó kà báyìí pé Olúwa sì wí pé nítòótọ́ èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ó wà ní Íjíbítì, mo sì gbọ́ igbe wọn. Lálẹ́ yìí Olúwa yóò gbọ́ igbe rẹ. Ṣàmì dáadáa, Olúwa yóò gbọ́ igbe rẹ. Ó ní mo sì gbọ́ igbe wọn nítorí àwọn akóniṣiṣẹ́ wọn, nítorí tí mo mọ ìbànújẹ́ wọn. Nínú ètò àdúrà ti alẹ́, ìbànújẹ́ rẹ Ọlọ́run yóò sọ ọ́ di ayọ̀. Ṣàmì dáadáa, mo ní ìbànújẹ́ rẹ Ọlọ́run yóò sọ ọ́ di ayọ̀. Ó ní mo gbọ́ igbe wọn nítorí àwọn akóniṣiṣẹ́ wọn, nítorí tí mo mọ ìbànújẹ́ wọn. Ẹsẹ̀ 8. Èmi sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n lọ́wọ́ àwọn ará Íjíbítì àti láti mú wọn gòkè tí ilẹ̀ náà wá sí ilẹ̀ rere àti ńlá, sí ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin, sí ibi tí àwọn ará Kénáánì àti ti àwọn Hítì àti ti àwọn Ámórì àti ti àwọn Pérísì àti ti àwọn Ífì àti ti àwọn Jébúsì. Ẹsẹ̀ 9 kà báyìí pé oníjẹ́ nísinsìnyí kíyèsí igbe àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ mi. Igbe rẹ lálẹ́ yóò dé ọ̀dọ̀ Ọlọ́run. Ṣàmì dáadáa, mo ní igbe rẹ nínú àdúrà lálẹ́ yóò dé ọ̀dọ̀ Ọlọ́run. Ó ní èmi sì ti rí pẹ̀lú wàhálà tí àwọn ọba Egypt wàhálà wọn. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní alẹ́ yìí nìyẹn o. Olúwa sọ ní àkókò kan, ó ní òun gbọ́ ohùn àwọn ọmọ Ísírẹ́lì, òun náà dẹ̀ rí ìpọ́njú wọn, òun gbọ́ igbe wọn. Nínú ìpọ́njú tí wọn náà wà yẹn lálẹ́ yìí, Olúwa yóò gbọ́ igbe rẹ. Ṣàmì dáadáa, yóò gbọ́ igbe rẹ. Ó ní nítorí àwọn akóniṣiṣẹ́ wọn gbọ́. Agbára wo ló ń kó wọn náà ṣiṣẹ́? Agbára wo ló ń pọ́n ọ lójú? Ṣé agbára nílé bàbá ni? Agbára nílé ìyá ni? Níbi iṣẹ́ rẹ ni wọ́n ti ń pọ́n ayé rẹ lójú ni? Àbí nínú ìgbéyàwó rẹ ni wọ́n ti ń dààmú rẹ? Àbí lórí ọmọ ni wọ́n tiẹ̀ ti rán ìpọ́njú sínú ayé tiẹ̀? Wò ó, ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó lóun rí ìpọ́njú àwọn ènìyàn òun. Bẹ́ẹ̀ náà la rán mi lálẹ́ yìí. Olúwa rí ìpọ́njú rẹ, ó dẹ̀ máa gbọ́ igbe rẹ ní àṣálẹ́ yìí. Ó ní nítorí mo mọ ìbànújẹ́ wọn. Gbọ́ o, kí ló ń bà ọ́ nínú jẹ́? Ṣé lórí ọmọ ni wọ́n ti ń bà ọ́ nínú jẹ́ ni? Iṣẹ́ rẹ ni wọ́n fi ń bà ọ́ nínú jẹ́? Àbínú ilé rẹ ò tiẹ̀ tòrò láàrin wa àti ọkọ rẹ? Nínú wákàtí ìtúsílẹ̀ ta lẹ́yìn, Ọlọ́run yóò náwó àtúnṣe ńlá. Ṣàmì dáadáa, mo ní yóò náwó àtúnṣe ńlá. Ọlọ́run wa sọ ní èmi sọ̀kalẹ̀ wá láti wá gbà wọ́n. Ọlọ́run fúnra rẹ̀ kọ́ ló wà. Ó lóun sọ̀kalẹ̀ wá láti wá gbà wọ́n àti láti mú wọn gòkè lọ sí ilẹ̀ rere, àwọn ilẹ̀ ńlá. Ṣùgbọ́n ìyẹn lọ́lọ́run rí, ó wá rán Mósè láti lọ gbà wọ́n kúrò nínú oko ẹrú. Mi ò mọ ohun tí wọn náà ń là kọjá nínú oko ẹrú yẹn, nínú wàhálà yẹn. Ọlọ́run yóò gbọ́ igbe rẹ lálẹ́ yìí, yóò sì fi ọwọ́ agbára gbà ọ́ jáde. Tàbá lọ́wọ́ ìwé Ẹ́kísódù orí 1, àárí wàhálà tí wọ́n fi àwọn ọmọ Ísírẹ́lì ṣe níbẹ̀.
Bíbélì sọ nínú Ẹ́sọ́dù kìíní yẹn láti ẹsẹ̀ kẹjọ lọ. Ó ní ọba tuntun kan jẹ ní ilẹ̀ Íjíbítì tí kò mọ Jósẹ́fù mọ́. Ẹ má jẹ́ ká gbàgbé pé Jósẹ́fù di gómìnà ní ilẹ̀ Íjíbítì. Àwọn ìdílé rẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì, gbogbo wọn wọ́n sì ń gbádùn nípasẹ̀ Jósẹ́fù. Ṣùgbọ́n nígbà tó di àkókò kan, ọba mìíràn jẹ ní ilẹ̀ Íjíbítì tí ò mọ Jósẹ́fù mọ́. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà ní ilẹ̀ Íjíbítì gẹ́gẹ́ bí ẹni tí wọ́n kó lẹ́rú. Ọba yìí wá dáhùn, ó wí fún àwọn ènìyàn rẹ̀ pé ẹ wo, àwọn ọmọ Ísírẹ́lì máa ń pọ̀ sí i, wọ́n máa ń lágbára jù wá lọ. Ẹ wá o, ẹ jẹ́ kí a fi ọgbọ́n bá wọn ṣe, kí wọ́n má bàa ṣe bí sí i. Níbi tí mo wà, ẹ fẹ́ kó kọ́kọ́ pariwo àdúrà kan. Wá pé Jésù ní ìgbà mẹ́ta. Olúwa, ta lẹni tó ń bá mi fọgbọ́n ṣe láti bà tèmi jẹ́? Níbi iṣẹ́ mi, láàárín àwọn ọ̀rẹ́ mi, níbi tí mò ń gbé, ládùúgbò ni, nínú ìjọ Ọlọ́run ni, ta lẹni tó ń fọgbọ́n bá mi ṣe láti bà tèmi jẹ́? Olúwa, tú láṣìírí kó gbàgbára lọ́wọ́ ẹ̀. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ta lẹni tó ń fi ọgbọ́n bá mi ṣe láti bà tèmi jẹ́? Ọlọ́run, ẹ tú láṣìírí kẹ́ dójútì, ẹ tú láṣìírí kẹ́ dójútì, kẹ́ gbàgbára lọ́wọ́ rẹ̀. Alágbára òkùnkùn wo, ọ̀rẹ́ mi wo, ta ló súnmọ́ mi tó ń fi ọgbọ́n bá mi ṣe láti bà tèmi jẹ́? Jésù Olùgbàlà lálẹ́ yìí, ẹ gbàgbára lọ́wọ́ rẹ̀, ẹ gbàgbára lọ́wọ́ rẹ̀, ẹ dójútì, ẹ tú láṣìírí, ẹ dójútì, ẹ tú láṣìírí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ gbọ́ ọ̀rọ̀ ọba yìí. Ọba yìí ní ẹ wá náà, ẹ jẹ́ kí a fi ọgbọ́n bá wọn ṣe, kí wọ́n kí ó má ṣe bí sí i. Yóò sì ṣe nígbà tí ogun bá ṣẹ̀, wọ́n á dàpọ̀ mọ́ àwọn ọ̀tá wa, wọ́n á bá wa jà, wọ́n á sì jáde kúrò ní ilẹ̀ yìí. Ẹ̀rù ń bá ọba yẹn nítorí àṣeyọrí àwọn ọmọ Íjíbítì ní ilẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ Íjíbítì. Ó ní ẹ wá, wọ́n ti ń pọ̀ o, ẹ jẹ́ á fọgbọ́n bá wọn ṣe, kọ́ má bàa bí sí i, wọ́n lè lọ darapọ̀ mọ́ àwọn ọ̀tá wa, wọ́n á bá wa jà, wọ́n á sì lé wa já, wọ́n á sì jáde kúrò nínú ilẹ̀ yìí. Ẹsẹ̀ kọkànlá yẹn, Ẹ́sọ́dù orí kìíní ni mo wà ó. Ó ní nítorí náà ni wọ́n ṣe yan akóniṣiṣẹ́ lé wọn láti fi iṣẹ́ pọ́n wọn lójú. Wọ́n sì kó ìlú ìṣúra fún Fáráò. Wọ́n sì kọ́ ìlú ìṣúra fún Fáráò, Pítómù àti Ramases. Wọ́n wá ń fi wọ́n ṣe oríṣiríṣi iṣẹ́, iṣẹ́ tí ò yẹ kán máa ṣe. Ẹsẹ̀ kejìlá, ó ní bí wọ́n sì ti ń pọ́n wọn lójú sí i, bẹ́ẹ̀ ni wọ́n ń bí sí i, tí wọ́n sì ń pọ̀ sí i, inú wọn sì bàjẹ́. Lórúkọ Olúwa, inú ọ̀tá rẹ̀ á bàjẹ́. Ọ̀tá tó ní kó má láyọ̀ yẹn, inú rẹ̀ máa bàjẹ́ ni. Bíbélì wípé inú wọn bàjẹ́ nítorí àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n wá ń bínú sí ògo àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó àìbẹ̀rẹ̀ àdúrà rárá o. Mo kàn fi lè ṣe bonus mark ni. Ìwọ náà pé Jésù lẹ́ẹ̀kan, wà ní bàbá mi o, ta ló ń bínú sí ìdìde mi? Ta ló ń bínú sí àṣeyọrí mi? Ta ló ń bínú sí ìgbésókè mi? Lónìí, Olúwa, ẹ gba agbára lọ́wọ́ rẹ̀ kẹ́ dójú tí ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ta ló ń bínú sí ìdìde mi? Ta ló ń bínú sí àṣeyọrí mi? Olúwa, ẹ gba agbára lọ́wọ́ rẹ̀, ẹ gba agbára lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ dójú tì, ẹ gba agbára lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ dójú tì, ẹ gba agbára lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ dójú tì. Ẹ̀dá ènìyàn tó ń bínú sí ìdìde mi, ẹ̀dá ènìyàn tó ń bínú sí ògo àti ọlá mi, Olúwa, ẹ gba agbára lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ dójú tì. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wò ó, já sáré gbàdúrà yẹn fún àwọn ọmọ wa. Olúwa, ta ló ń bínú ògo àwọn ọmọ mi? Ta ló ń bínú àṣeyọrí àwọn ọmọ mi tó wá ń fogun ja àwọn ọmọ yìí níkọ̀kọ̀, tó ń fa àwọn ọmọ yìí dààmú mi? Olúwa, lálẹ́ yẹn fìbínú kọlù, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ta ló ń bínú ògo àwọn ọmọ mi? Ta ló ń bínú àṣeyọrí àwọn ọmọ mi tó wá nítorí ẹ̀ fi àwọn ọmọ yìí dà mí láàmú, tó ń gbógun ti àwọn ọmọ yìí? Olúwa, lálẹ́ ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù. Alágbára òkùnkùn tó ń bínú ògo àwọn ọmọ mi, tó ń bínú àṣeyọrí àwọn ọmọ mi, Jésù Olùgbàlà, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹsẹ̀ kọkànlá yẹn, òní nítorí náà ni wọ́n ṣe yan akóniṣiṣẹ́ lé wọn. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ogun aláyànlé, ogun tí wọ́n yàn tẹ̀lé mi pé kó máa mọ́nítọ̀ ayé mi káàkiri. Irú ogun bẹ́ẹ̀ lónìí, iná lé padà lẹ́yìn mi. Ẹ fi tara gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ogun aláyànlé, ogun tí wọ́n yàn tì mí pé kó máa mọ́nítọ̀ mi, Olúwa ẹ fi iná lé padà lẹ́yìn mi, ẹ fi iná lé padà lẹ́yìn mi, ẹ fi iná lé padà. Gbàdúrà yìí dáadáa, gbà dáadáa, sọ fún Ọlọ́run. Olúwa, ogun wo ni wọ́n yàn tì mí láti ilé bàbá mi? Ogun wo ni wọ́n yàn tì mí láti ilé ìyá mi? Olúwa dìde, ẹ bá ogun náà wí, ẹ lé padà lẹ́yìn mi. Olúwa fi iná lé padà. Ogun aláyànlé tí wọ́n yàn tẹ̀lé mi, tó mọ́nítọ̀ ayé mi, tó ń da ọ̀nà mi rú, Jésù Olùgbàlà lálẹ́ yìí, ẹ lé padà lẹ́yìn mi, ẹ lé padà lẹ́yìn mi, ẹ lé padà lẹ́yìn mi, ẹ lé padà lẹ́yìn mi. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo padà sí ẹsẹ̀ 11 yẹn. Òní nítorí náà ni wọ́n ṣe yan akóniṣiṣẹ́ lé wọn láti fi iṣẹ́ wọn pọ́n wọn lójú. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan. Gbogbo agbára tó ń pọ́n ayé mi lójú, gbogbo agbára tó ń pọ́n iṣẹ́ mi lójú, Olúwa lálẹ́ ẹ fi ìbínú kọlù wọn. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo agbára tó ń pọ́n ayé mi lójú, gbogbo agbára tó ń pọ́n iṣẹ́ mi lójú, lálẹ́ Olúwa ẹ gba agbára lọ́wọ́ wọn, ẹ gba agbára lọ́wọ́ wọn, ẹ gba agbára lọ́wọ́ wọn, ẹ gba agbára lọ́wọ́ wọn. Óyá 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 sọ̀rọ̀, máa gbà fáwọn ọmọ rẹ náà. Gbogbo agbára tó ń pọ́n àwọn ọmọ mi lójú nílé ọkọ wọn, níbi iṣẹ́ wọn, lẹ́nu ẹ̀kọ́ wọn, agbára tó ń pọ́n àwọn ọmọ mi lójú, Olúwa gba agbára lọ́wọ́ wọn, gba agbára lọ́wọ́ wọn, gba agbára lọ́wọ́ wọn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Gbọ́ bí ẹ̀mí Ọlọ́run ti ní kí obìnrin yìí ó gbà á. Ojú àlá ni wọ́n ti ń pọ́n wọn lójú. Tó bá ti jí sáyé kò sí wàhálà, ṣùgbọ́n lójú àlá rẹ ni wọ́n máa ń wá tó ń bá ọ jàjàkadì, tó ń gbin irúgbìn òkùnkùn sí ayé rẹ. Wàá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, gbogbo agbára ojú àlá tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú lónìí, Olúwa fìbínú kọlù wọn. Gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, gbogbo agbára tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú látojú àlá, ó yẹ ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù. Agbára tó ń pọ́n mi lójú lójú àlá mi, mo pa á láṣẹ lónìí, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára yín nù. Gbọ́ àdúrà wa Jésù Olúwa wa, àmín. Ẹsẹ̀ 12, ó ní bí wọ́n sì ti ń pọ́n wọn lójú sí i, bẹ́ẹ̀ ni wọ́n ń bí sí i. Ìtumọ̀ yẹn ni pé ọ̀tá ò ṣe àṣeyọrí lórí àwọn ọmọ Ísírẹ́lì nípa àṣeyọrí wọn lórílẹ̀‐èdè yẹn. Ó ní bí wọ́n sì ti ń pọ́n wọn lójú sí i, bẹ́ẹ̀ ni wọ́n ń bí sí i, wọ́n sì ń pọ̀. Pé Jésù ní ìgbà kan tó wà ní bàbá mi ò, láti òní lọ, ọ̀tá ò tún gbọ́dọ̀ ṣe àṣeyọrí lórí mi mọ́. Óyá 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 gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi ò, Olúwa láti òní lọ, ọ̀tá ò tún gbọ́dọ̀ ṣe àṣeyọrí lórí mi mọ́. Ọ̀tá ò gbọ́dọ̀ ṣàṣeyọrí lórí ìgbéyàwó mi mọ́. Ọ̀tá ò gbọ́dọ̀ ṣàṣeyọrí lórí àwọn ọmọ mi mọ́. Láti òní lọ, mo gbé ohùn àdúrà mi sókè, mo gbé ohùn igbe mi sókè. Olúwa láti òní lọ, ọ̀tá ò gbọ́dọ̀ ṣàṣeyọrí mọ́ lórí mi, lórí iṣẹ́ mi, lójú ayé, lójú àlá. Ọ̀tá ò tún gbọ́dọ̀ ṣàṣeyọrí mọ́ lójú àlá mi. Ọ̀tá ò gbọ́dọ̀ borí mi o. Ogun ọ̀tá ò gbọ́dọ̀ borí mi. Bá Ọlọ́run sọ, sọ fún, sọ fún lórí àwọn ọmọ tọ́lọ́run fún ọ yẹn. Sọ fún Ọlọ́run, ọ̀tá ò gbọ́dọ̀ ṣe àṣeyọrí mọ́. Ọ̀tá ò gbọ́dọ̀ ṣe àṣeyọrí mọ́. Bẹ́ẹ̀ ni láti òní lọ, lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí iṣẹ́ mi, lójú àlá mi, ọ̀tá ò gbọ́dọ̀ ṣàṣeyọrí. Má jẹ́ wọ́n ṣàṣeyọrí, má jẹ́ wọ́n ṣàṣeyọrí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ẹsẹ̀ 13 yẹn, ogun ọ̀tá ò ní máa ní borí rẹ o. Gbọ́n tí ẹsẹ̀ 13 yẹn sọ, ẹsẹ̀ 13, ó ní àwọn ará Egypt sì mú àwọn ọmọ Ísírẹ́lì sìn lásìpa. Wàá pe Jésù lẹ́ẹ̀kan tó, ogun amúnisìn, ìwọ àìsàn tó mú ayé mi sìn, ogun ọ̀tá tó mú ayé mi sìn, ogun tó ti di àgbàná sínú ayé mi.
Ogun amúnisìn, ó yẹ fàyè mi sílẹ̀. Orúkọ Jésù mẹ́ta, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun amúnisìn tó mú ayé mi sìn, ogun amúnisìn, ẹ fàyè mi sílẹ̀. Ogun amúnilẹ́rú, ẹ fàyè mi sílẹ̀. Ogun tó ti di àgbàná tó ń gba owó lọ́wọ́ mi, ogun tó ti di àgbàná tí ò jẹ́ kí n gbádùn àgọ́ ara mi, óyá óyá, ẹ fàyè mi sílẹ̀. Ogun amúnisìnpa tí ò jẹ́ kí n gbádùn ìgbéyàwó mi, ìwọ ogun amúnisìn, o tún mú ìgbéyàwó mi sìn mọ́ o, o tún mú ayé mi sìn mọ́ o, o tún mú àwọn ọmọ mi sìn mọ́ o, ẹ fàyè mi sílẹ̀, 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 fàyè mi sílẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jẹ́ ká sáré lọ sí ẹsẹ̀ 14 yẹn. Ìwé Ẹ́kísódù orí 1 ẹsẹ̀ 14. Ó ní wọ́n sì fi ìsìn líle lé erùpẹ̀ àti ní bíríkì ṣíṣe àti ní onírúurú ìsìn lé oko mú ayé wọn korò. Wọ́n fi ìsìn líle tí erùpẹ̀ àti bíríkì ṣíṣe àti ní onírúurú ìsìn lé oko mú ayé wọn korò. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Ogunkógun tí ọ̀tá gbé sínú ayé mi láti mú ayé mi korò, láti mú ìkorò wọnú ayé mi, lálẹ́ Olúwa lé ogun náà jáde. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun tí ọ̀tá gbé sínú ayé mi láti máa mú ayé mi korò, irú ogun bẹ́ẹ̀ Olúwa lé jáde. Ogunkógun tó mú ayé mi korò, Olúwa lé jáde, Olúwa lé jáde. Ìkorò tí ọ̀tá rán sínú ayé mi, ìkorò tí wọ́n rán sínú ìgbéyàwó mi, Olúwa jẹ́ ó báná jáde, Olúwa jẹ́ ó báná jáde, jẹ́ kó báná jáde. Ìkorò tí ọ̀tá, tí àwọn ẹni bí nì, tí wọ́n rán sí ayé mi, tí wọ́n rán sí ìgbéyàwó mi, tó rán sí ayé àwọn ọmọ mi, ẹ báná jáde, ẹ báná jáde, ẹ báná jáde, ẹ báná jáde. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan sí i. Ìfẹ́ ká tún àdúrà yẹn gbà. Ogun tí ọ̀tá rán sínú ayé mi, láti mú ayé mi korò, ìkorò tí ọ̀tá rán sínú ìgbéyàwó mi, ìkorò tí wọ́n rán sínú ayé àwọn ọmọ mi, ó yá, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ìkorò tí ọ̀tá rán sínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, ẹ báná jáde. Ìkorò tí wọ́n rán sínú ìgbéyàwó mi, àá kí lẹ̀ ń ṣe nínú ayé mi, kí lẹ̀ ń ṣe nínú ìgbéyàwó mi, ẹ bá iná jáde. Ìkorò tí ọ̀tá rán sínú ayé àwọn ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa o, ẹ báná jáde, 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 ẹ báná jáde. Ogun tí wọ́n gbé tì mí láti máa mú ayé mi korò, láti mú ìkorò wọnú ayé mi, ẹ bá iná jáde. Jésù Olúwa wa, àmín. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Mo kéde, mo dẹ̀ pàṣẹ, gbogbo ogun apọ́nilójú tí ọ̀tá gbé ti ayé rẹ, gbogbo ogun apọ́nilójú tí wọ́n gbé ti iṣẹ́ rẹ, ogun apọ́nilójú tí wọ́n gbé ti ìgbéyàwó rẹ, bó ti ń rí àmì ńlá ìṣe, irú ogun bẹ́ẹ̀, iná lé jáde kúrò nínú ayé rẹ. Ṣàmì dáadáa, mo ní iná lé jáde kúrò nínú ayé rẹ. Mo sọ lórúkọ Olúwa, ẹnikẹ́ni tó ń fi ọgbọ́n bá ọ ṣe láti bà tiẹ̀ jẹ́, ẹni tó ń fi ọgbọ́n bá ọ ṣe láti rí àṣírí ayé rẹ, láti da ọ̀nà rẹ rú, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, àjẹ́ ni, èmèrè ni, níbi iṣẹ́ rẹ, nínú ilé rẹ, nínú ìjọ, lọ́nà jíjìn, nítòsí, bó ti rí àmì méje ṣe, ìbínú Olúwa kó kọlù wọn bẹ́ẹ̀. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Àmín. Já sáré padà sínú Ẹ́kísódù orí 3 yẹn, Exodus chapter 3, láti ẹsẹ̀ 7. Mo fẹ́ ká padà sínú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run sọ pé òun ti rí ìpọ́njú àwọn ènìyàn òun tó wà ní Egypt. Ó lóun gbọ́ igbe wọn nítorí akóniṣiṣẹ́ wọn. Ó lóun mọ ìbànújẹ́ wọn. Ó lóun sọ̀kalẹ̀ wá láti wá gbà wọ́n lọ́wọ́ àwọn ará Egypt. Ó lóun sì òun á sì mú wọn gòkè lọ sí ilẹ̀ rere. Tó bá wo ẹsẹ̀ 9 yẹn, ó ní ǹjẹ́ nísinsìnyí kíyèsí igbe àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ mi, èmi sì ti rí i pẹ̀lú wàhálà tí àwọn ọba Ísírẹ́lì ń wàhálà wọn. A ó ní igbe àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ òun. Àkọlé àdúrà tiwa náà ni Olúwa jẹ́ kí igbe mi dé ọ̀dọ̀ rẹ.
Èmi ò mọrú igbe tó ti ń ké sí Ọlọ́run. Ṣé igbe àánú ni? O nílò kó fàánú dá sí ọ̀rọ̀ rẹ. Lálẹ́ yìí a tún máa kígbe yẹn lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run yóò gbọ́, igbe rẹ yóò dẹ̀ dé ọ̀dọ̀ rẹ̀. Ṣé igbe ìrànlọ́wọ́ ló fẹ́ ni? Igbe ìrànlọ́wọ́ ni wọ́n ti ń ké sí Ọlọ́run ni? Igbe fún iṣẹ́ rere, igbe fún àlàáfíà nínú àgọ́ rẹ, igbe fún ìwé ìgbélú rẹ tàbí fún físà rẹ, igbe fún pàmìtì rẹ, igbe fún ìgbéyàwó. Tí máa ń sọ̀rọ̀ igbe, mò ń sọ̀rọ̀ gbígbóhùn sókè nínú àdúrà. Dáfídì gan wípé ó ní ọjọ́ tí èmi bá kígbe ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìndà. Ọlọ́run tó gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì, ó máa gbọ́ igbe tiẹ̀ náà. A fẹ́ lọ gbàdúrà nìyẹn o. Mo fẹ́ kó o fi ọkàn sí pé lálẹ́ ìwọ la rán mi sí. Agbé mi náà dìde bí wòlíì Mósè tí ayé rẹ nílò ní àkókò yìí. Jẹ́ ká lọ gbàdúrà. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ó ṣé o, tóró máa gbọ́ igbe tèmi náà lálẹ́ yìí, ó sì sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, orúkọ Jésù lẹ́ẹ̀kan, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o máa gbọ́ igbe tèmi náà lálẹ́ yìí, o máa sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀. Yes, yes. Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun. Tòró máa gbọ́ ohùn tèmi náà lálẹ́ yìí. Jésù Olúwa wa, àmín. A ó jọ kọrin, a ó jọ kọrin. Bàbá gbà mí mo dé o, bàbá, bàbá gbà mí mo dé o, bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o, bàbá sọ bẹ́ẹ̀. Bàbá gbà mí mo dé o, bàbá. Bàbá gbà mí mo dé o, bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o, bàbá. Bàbá gbà mí mo dé o, bàbá. Bàbá gbà mí mo dé o, bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o, bàbá. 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 Wà pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o. Olúwa lálẹ́ yìí, jẹ́ kí igbe mi ó dọ́dọ̀ rẹ. Jẹ́ kí igbe àdúrà mi ó dọ́dọ̀ rẹ. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa jẹ́ kí igbe àdúrà mi ó dọ́dọ̀ rẹ. Jẹ́ kí igbe àdúrà mi ó dọ́dọ̀ rẹ. Jẹ́ kí igbe àdúrà mi ó dọ́dọ̀ rẹ. Kémi náà lè lẹ́nu ẹ̀rí. Ó yá, ó yá, sọ̀rọ̀. Ìwọ ló gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa gbọ́ igbe mi. Jẹ́ kí igbe àdúrà mi ó dọ́dọ̀ rẹ. Bá a sọ, bá a sọ, bá a sọ, bá a sọ. Olúwa ń gbọ́ ohùn rẹ o. Bá a sọ. Olúwa jẹ́ kí igbe àdúrà mi ó dọ́dọ̀ rẹ. Jẹ́ kí igbe àdúrà mi ó dọ́dọ̀ rẹ. Jẹ́ kí igbe àdúrà mi ó dọ́dọ̀ rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ẹsẹ̀ kẹsàn-án tá a kà yẹn, ó ní èmi sì ti rí i pẹ̀lú wàhálà tí àwọn ọba Egypt ń wàhálà wọn. Wá pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní gbogbo wàhálà tí ọ̀tá dà sí ìrìn àjò ayé mi, Ọlọ́run ó yá ṣẹ́ wọlẹ̀. Gbogbo wàhálà tí wọ́n dà sínú iṣẹ́ mi, gbogbo wàhálà tí wọ́n dà sórí àwọn ọmọ mi, Olúwa kó wọn kúrò nínú ayé mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, gbogbo wàhálà tí ọ̀tá rán sínú ayé mi, gbogbo wàhálà tí wọ́n rán sínú iṣẹ́ mi, èyí tó rán sínú ayé àwọn ọmọ mi, Olúwa kó wọn kúrò, mú àwọn wàhálà yìí kúrò. Ìwọ tó gbọ́ ti àwọn ọmọ Ísírẹ́lì ní Egypt, Olúwa ó yá mú wàhálà yìí kúrò. Jẹ́ kí wàhálà yìí ó dópin, jẹ́ kí wàhálà yìí ó dópin, jẹ́ kí wàhálà yìí ó dópin, jẹ́ kó dópin, jẹ́ kó dópin. Jésù Kristi Olúwa wa, àmín. A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Orúkọ Jésù mẹ́ta ló máa pè. Wà ní bàbá mi o, wàhálà tí ọ̀tá dá sílẹ̀ nínú ìgbéyàwó mi, wàhálà tí ọ̀tá dá sínú ayé àwọn ọmọ mi, wàhálà tí wọ́n dá sílẹ̀ nínú iṣẹ́ mi, Olúwa lálẹ́ ẹ dá dúró, ẹ dá wàhálà yẹn dúró. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, wàhálà tí ọ̀tá dá sílẹ̀ nínú ayé mi, Olúwa dá dúró. Wàhálà tí ọ̀tá dá sílẹ̀ lórí iṣẹ́ mi, Olúwa dá dúró. Wàhálà tí ọ̀tá dá sílẹ̀ nínú ìgbéyàwó mi, Olúwa dá dúró. Wàhálà tí wọ́n dá sílẹ̀ sínú ayé àwọn ọmọ mi, Olúwa dá dúró, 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 Olúwa dá dúró. Gbàdúrà yìí dáadáa, gbàdúrà yìí dáadáa, gbàdúrà yìí dáadáa. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Agbára kan ni ọba Egypt gbójúlé tó ṣe ń wàhálà àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó. Agbára tí ọ̀tá mi gbójúlé tó fi ń wàhálà ayé mi, agbára náà lónìí, Olúwa dáná sun. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, wàhálà tí ọ̀tá mi gbójúlé tó fi ń yọ ayé mi lẹ́nu, wàhálà tí ọ̀tá mi gbójúlé, agbára tí ọ̀tá mi gbójúlé tó fi ń wàhálà mi, agbára tí ọ̀tá mi gbójúlé tó fi ń wàhálà iṣẹ́ mi, agbára tí ọ̀tá mi gbójúlé tó fi ń wàhálà àwọn ọmọ mi lónìí, Olúwa dáná sun, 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 Olúwa dáná sun. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá, yí àdúrà yẹn pé kó gbà báyìí. Wà ní gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ayé mi, gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú iṣẹ́ mi, gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ìgbéyàwó mi, ó yẹ wọnú ìdè, ẹ̀ lànà àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, mo kígbe pè ọ́ lónìí. Gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ayé mi, gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ìgbéyàwó mi, ó yẹ wọlé ìdè kẹ́ ẹ lànà. Bẹ́ẹ̀ tí ń wọlé ìdè, ẹ máa lànà. Ẹ wọlé ìdè, ẹ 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 lànà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo rán ọ̀rọ̀ àṣẹ jáde ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ lórí iṣẹ́ rẹ, lórí ìgbéyàwó rẹ, nínú àgọ́ ara rẹ, bí o ti rí àmì mẹ́ta ṣe, irú agbára bẹ́ẹ̀ ó yá kó laná sọnù. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ kó yí àdúrà yẹn lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ rẹ báyìí. O máa darí àdúrà yẹn lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ rẹ. Ó yẹ kí wọn náà ti kíyèsí láti ìgbà tá a ti máa ń gbàdúrà wákàtí ìtúsílẹ̀ yìí, a máa ń fi àwọn ọmọ wọ̀nyí sínú àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ládẹ̀ tí ń gbọ́ ẹ̀rí lórí ayé wọn. A máa gbọ́ nípa tiẹ̀ náà. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ wọn, lórí ìgbéyàwó wọn, irú agbára bẹ́ẹ̀ ẹ lànà sọnù. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ìgbéyàwó mi, ìgbéyàwó àwọn ọmọ mi, gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú iṣẹ́ àwọn ọmọ mi, gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ ní àgọ́ ara àwọn ọmọ mi, ó yẹ ẹ lànà sọnù, ẹ lànà sọnù, ẹ lànà o, ẹ máa lànà, ẹ máa lànà, ẹ máa lànà, ẹ máa lànà. Ẹ̀yin agbára tẹ́ ń dá wàhálà sílẹ̀ nínú ayé àwọn ọmọ mi, ẹ̀yin agbára tẹ́ ń dá wàhálà sílẹ̀ nínú ìgbéyàwó wọn, níbi iṣẹ́ wọn, ó yẹ ẹ lànà, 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 ẹ lànà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Agbára wo ló ń dá wàhálà sílẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ? Agbára wo ló ń dá wàhálà sílẹ̀ lórí iṣẹ́ àwọn ọmọ wọ̀nyí? Agbára wo ló ń dá wàhálà sílẹ̀ nínú ẹ̀kọ́ wọn? Agbára wo ló ń dá wàhálà sílẹ̀ nínú ìgbéyàwó wọn tàbí níbi iṣẹ́ wọn? Bó o ti rí àmì mẹ́ta láìṣe, irú agbára bẹ́ẹ̀ ó yá kán laná sọnù. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo wá fẹ́ kó o bẹ̀rẹ̀ sí ní kígbe sí Ọlọ́run báyìí. Igbe tó fẹ́ kọ́ Ọlọ́run ó gbọ́, wà á kígbe, wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Wà ní bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè sí ọ lálẹ́ yìí.
Olúwa, jẹ́ kílẹ̀kùn àánú ńlá ó ṣí fèmí náà lẹ́ẹ̀kan sí i. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè sí ọ ní alẹ́ yìí. Olúwa, jẹ́ kílẹ̀kùn àánú ńlá ó ṣí fún mi lẹ́ẹ̀kan sí i. Jẹ́ kílẹ̀kùn àánú ńlá ó ṣí fún mi lẹ́ẹ̀kan sí i. Mo gbé ohùn igbe àdúrà mi sókè sí ọ. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn àánú ńlá ó ṣí fèmí náà. Ó yá, ó yá, gbàdúrà. Sọ fún, sọ fún, sọ fún. Ilẹ̀kùn àánú ńlá lórí iṣẹ́ rẹ kó máa ṣí. Ilẹ̀kùn àánú ńlá níbi gbogbo tó bá dé kó máa ṣí. Sọ fún, sọ fún, sọ fún, sọ fún, sọ fún, sọ fún. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wàá tún gbé ohùn àdúrà sókè. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Wà ní bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè sí ọ lálẹ́ yìí. Ẹ fọ̀rọ̀ tèmi náà ṣèyanu kóṣù yìí ó tó lọ. Óyá, óyá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà tèmi náà sókè sí ọ ní alẹ́ yìí. Olúwa, kóṣù yìí ó tó lọ. Ẹ fọ̀rọ̀ mi ṣèyanu, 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 ẹ fọ̀rọ̀ mi ṣèyanu. Gbàdúrà yìí dáadáa, gbà dáadáa, gbà dáadáa. Sọ fún kó fọ̀rọ̀ tiẹ̀ náà ṣèyanu. Gbé ohùn igbe àdúrà rẹ sókè. Jẹ́ kó gbọ́, jẹ́ kó gbọ́, jẹ́ kó gbọ́, jẹ́ kó gbọ́. Olúwa, mo gbé ohùn igbe àdúrà tèmi náà sókè lálẹ́ yìí. Kóṣù yìí ó tó lọ. Ẹ fọ̀rọ̀ mi ṣèyanu, ẹ fọ̀rọ̀ mi ṣèyanu, ẹ fọ̀rọ̀ mi ṣèyanu. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wàá lọ ní ìgbà kẹta báyìí, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá ní bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè lálẹ́ yìí. Gbogbo ibi tí ẹ̀tọ́ mi á sí kí oṣù kẹsàn-án yìí ó tó parí, àánú Olúwa lọ gbà jáde wá fún mi. Pariwo gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè ní alẹ́ yìí. Ibi gbogbo tí ẹ̀tọ́ mi há sí, àánú Olúwa lọ gbà fún mi. Àánú gbà jáde, àánú gbà fún mi, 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 àánú gbà jáde, àánú gbà fún mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wàá tún àdúrà tí mo pè yẹn gbà pé Jésù yẹn lẹ́ẹ̀kan ṣoṣo náà ni. Wà ní bàbá mi o, mo fẹ́ kó o fi tara gbàdúrà yìí o, torí ìgbé àdúrà rẹ ń lọ sókè. Wà ní bàbá mi o, ibi gbogbo tí ẹ̀tọ́ mi há sí, mo gbé ohùn ìgbé àdúrà mi sókè lálẹ́ yìí kí oṣù yìí ó tó lọ, àánú gbà jáde fún mi. Tẹnumọ́ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, mo gbóhùn igbe àdúrà mi sókè sí ọ ní alẹ́ yìí. Ibi gbogbo tí ẹ̀tọ́ mi há sí kí oṣù yìí ó tó lọ, kí oṣù yìí ó tó parí, àánú gbà jáde fún mi, àánú gbà jáde fún mi, àánú gbà jáde fún mi, àánú gbà jáde, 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 àánú gbà jáde. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ó yá, wá gba eléyìí, wá pe Jésù nígbà mẹ́ta. Wà ní bàbá mi o, mo gbóhùn igbe àdúrà mi sókè ní àṣálẹ́ yìí. Àwọn àǹfààní rere tí ọ̀tá ti gbà sọnù lọ́wọ́ mi, Olúwa fàánú dá padà. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè ní àṣálẹ́ yìí. Gbogbo àwọn àǹfààní rere tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi, àánú dá padà fún mi, àánú dá padà fún mi, àánú dá padà fún mi, àánú dá padà, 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 àánú dá padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Gbọ́ bí a ti ní kí obìnrin kan gbàdúrà, ogun tí wọ́n gbé tì ọ́ níbi iṣẹ́ yẹn, Olúwa fẹ́ bí ogun yẹn ṣubú lálẹ́ yìí. Obìnrin yà pariwo, wà ní bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè sí ọ ní alẹ́ yìí. Gbogbo ogun tó dìde sí mi níbi iṣẹ́ náà, Olúwa ṣẹ́ wọlẹ̀. Orúkọ Jésù mẹ́ta gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ogun tó dìde sí mi níbi iṣẹ́ mi, á mo gbé ohùn igbe àdúrà mi sókè lálẹ́, Olúwa ṣẹ́ wọlẹ̀, bá mi ṣẹ́ wọlẹ̀. Gbogbo àwọn tó wà nídìí ogun yẹn, Olúwa fìbínú tú wọn ká. Ọlọ́run tú wọn ká, ṣèdájọ́ wọn, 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 tú wọn ká. Mo gbé ohùn igbe àdúrà mi sókè sí ọ lálẹ́ yìí. Olúwa, ó yá, lọ jà fún mi níbi iṣẹ́ mi, lọ jà fún mi níbi iṣẹ́ mi, lọ jà fún mi níbi iṣẹ́ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Àdúrà ilé tí mo fẹ́ pè bí ẹ̀mí Ọlọ́run ti darí mi, ilé wà fún gbogbo àwọn tí wọ́n tọ́ta ń gbógun tì lójú àlá, tí wọ́n ń fi àlákàlà dààmú wọn. Ìgbà mẹ́ta láti máa gbàdúrà yìí. Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè sí ọ ní alẹ́ yìí. Ẹnikẹ́ni tó sọ ojú àlá mi di ojú ogun, Olúwa fìbínú kọlù. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, mo gbé ohùn igbe àdúrà mi sókè sí ọ ní alẹ́ yìí. Ẹnikẹ́ni tó sọ ojú àlá mi di ojú ogun, Olúwa fìbínú kọlù, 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 fìbínú kọlù. Ẹ mú mi borí lójú àlá mi, ẹ máa fún mi ní ṣẹ́gun lójú àlá mi nígbà gbogbo lójú àlá. Olúwa jẹ́ ní ṣẹ́gun, jẹ́ ní ṣẹ́gun. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ní ìgbà kejì, ó yá, sọ ní àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ẹnikẹ́ni tó sọ ojú àlá mi di ojú ogun, Olúwa fìbínú kọlù, Olúwa fìbínú kọlù, Olúwa fìbínú kọlù. Alágbára tó sọ ojú àlá mi di ojú ogun, Olúwa fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù. Jésù Olúwa wa, àmín. Ó yá, nígbà kẹta, sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn tó sojú àlá mi di ojú ogun tó ń yọ ayé mi lẹ́nu, Jésù, lálẹ́ yìí mo gbóhùn igbe àdúrà mi sókè sí ọ. Olúwa fìbínú kọlù, fìbínú kọlù. Olúwa fàánú já mi gbà kúrò lọ́wọ́ agbára àlákàlà, fàánú já mi gbà kúrò lọ́wọ́ agbára àlákàlà. Fi ọwọ́ agbára rẹ gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn agbára ojú àlá. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí. Gbọ́ àdúrà wa Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúrà wa kù ẹyọ kan ṣo péré, ṣùgbọ́n mo fẹ́ kó kọrin àsọtẹ́lẹ̀ yìí. Ìgbà mẹ́ta la máa kọ́, ṣùgbọ́n mi ò kọ́ nígbà méjì lákọ̀ọ́kọ́ kó o lè mọ̀ dáadáa. Gbọ́ tèmi o, Ọlọ́run mi, dá mi lóhùn o, ẹlẹ́dàá mi, mi ò bá wọn wéwé lọ sóko aláwo, mi ò bá wọn wégbò lọ sílé oníṣègùn, ọ̀dọ̀ rẹ nìkan nígbẹ́kẹ̀lé mi wà. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi. Máa kọ́ lẹ́ẹ̀kan sí i. Gbọ́ tèmi o, Ọlọ́run mi. Ó yá, sọ bẹ́ẹ̀ náà. Gbọ́ tèmi o, Ọlọ́run mi, dá mi lóhùn o, ẹlẹ́dàá mi. Jẹ́ gbọ́. Dá mi lóhùn o, ẹlẹ́dàá mi, mi ò bá wọn wéwé, mi ò bá wọn wéwé lọ sóko aláwo, lọ sóko aláwo, mi ò bá wọn wégbò lọ sílé oníṣègùn, mi ò bá wọn wégbò lọ sílé oníṣègùn, ọ̀dọ̀ rẹ nìkan nígbẹ́kẹ̀lé mi wà, ọ̀dọ̀ rẹ nìkan nígbẹ́kẹ̀lé mi wà. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi. Àfi bí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi. Yájọ kọ́ nígbà méjì tó kù yìí. Gbọ́ tèmi o, Ọlọ́run mi, dá mi lóhùn o, ẹlẹ́dàá mi, mi ò bá wọn wéwé Lọ sóko aláwo, mi ò bá wọn wégbò. Lọ sílé oníṣègùn o, ọ̀dọ̀ rẹ nìkan nìgbẹ́kẹ̀lé mi wà. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi. For the last time. Gbọ́ tèmi o, Ọlọ́run mi, dá mi lóhùn o, ẹlẹ́dàá mi, mi ò bá wọn wéwé. Lọ sóko aláwo, mi ò bá wọn wégbò. Lọ sílé oníṣègùn o, ọ̀dọ̀ rẹ nìkan nígbẹ́kẹ̀lé mi wà. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi. Àmín. Arákùnrin àti arábìnrin, ṣé wọn náà ní nǹkan míì tó ń pè lẹ́yìn Jésù? Ẹ tó o bá ti ní nǹkan míì, lọ síwájú rẹ̀ báyìí, bẹ̀rẹ̀ sí béèrè. Ọlọ́run, mo gbé ohùn igbe àdúrà mi sókè lálẹ́ yìí. Ilẹ̀kùn ìyanu tí mo ti ń kàn yìí tí ò tí ì ṣí, mo tún nǹkan, Olúwa ṣe fún mi. Ilẹ̀kùn oríire tí mo ti ń kàn yìí tí ò ṣí, mo tún nǹkan, Olúwa ṣe fún mi. Ilẹ̀kùn ìgbéyàwó tí mo ti ń kàn tí ò ṣí, mo tún nǹkan, Ọlọ́run ṣí. Ilẹ̀kùn ọmọ bíbí ni, sọ fún kó ṣí fún ọ. Ilẹ̀kùn ti ìwé ìgbélú rẹ, ti pàmìtì rẹ ni, ti físà ni, sọ fún kó ṣí fún ọ. Ó yá, máa béèrè. Gbé ohùn igbe àdúrà rẹ sókè, gbé sókè, máa béèrè, máa béèrè, máa béèrè, máa béèrè, máa béèrè lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì, ó ṣetán láti gbọ́ tiẹ̀. Olórin yẹn ni gbọ́ tèmi o, Ọlọ́run mi, dá mi lóhùn o, ẹlẹ́dàá mi, mi ò bá wọn wéwé. Lọ sóko aláwo, mi ò bá wọn wégbò. Lọ sílé oníṣègùn, ọ̀dọ̀ rẹ nìkan nígbẹ́kẹ̀lé mi wà. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi. Béèrè. Olúwa, mo gbé ohùn igbe àdúrà mi sókè. Ọlọ́run, o ti gbọ́ tẹ́lẹ̀ rí, tún gbọ́ lẹ́ẹ̀kan sí lórí ohun tí mò ń béèrè. Olúwa, fàánú ṣe. Ọlọ́run, dá mi lóhùn, jẹ́ kí mi náà lọ́jọ́ ayọ̀. Ọlọ́run, mú ẹ̀gàn yìí kú o. Ọlọ́run, mú ogun yìí kú o. Olúwa, fẹ́mi náà ní ìṣẹ́gun, fún mi lọ́jọ́ ayọ̀. Ọmọ tí wọ́n fi ń pa mí lẹ́kùn yìí, Olúwa, la ayé ọmọ yẹn kọjá kó tún ayé rẹ̀ ṣe. Ọmọ tí wọ́n fi ń gbomijé lójú mi, Ọlọ́run, ó yá, ẹ tún ayé ọmọ yìí ṣe, ẹ tún ayé ọmọ yìí ṣe. Ogun àìníṣẹ́ yìí ó tó gẹ́nu ayé mi. Ọlọ́run, fẹ́mi náà níṣẹ́. Ogun àìlọ́kọ yìí tó gẹ́, fún mi lọ́kọ tèmi. Ogun àìláya yìí tó gẹ́, fún mi láya tèmi. Olúwa, èmi náà fẹ́ dá dúró, mo fẹ́ níṣẹ́ tèmi. Ọlọ́run, lànà fún mi, lànà fún mi. Ogun ojú àlá yìí tó gẹ́, ogun àìsàn yìí tó gẹ́, máa bá a sọ, máa bá a sọ, fìtara sí o. Ó ń gbóhùn wa o, ó ń gbọ́ bí a ti ń sọ yẹn o, ó ń gbọ́ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, máa dúpẹ́ báyìí torí pé ó ti gbọ́. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé ó ti dáhùn. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé ó ti gbọ́. Ògo ni forúkọ Olúwa o. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún ọ. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ ní àṣálẹ́ yìí, ogunkógun tí ọ̀tá fi ń mú ìkorò wọnú ayé rẹ lónìí, Olúwa gbẹ́sẹ̀ lé. Ogun tí wọ́n fi ń pa ọ́ lẹ́kún lórí ọmọ rẹ, lórí ìgbéyàwó rẹ lónìí, Ọlọ́run ṣẹ́ wọlẹ̀. A ó ti gbé ohùn igbe àdúrà sókè lálẹ́ yìí, Ọlọ́run kó gbóhùn rẹ̀ ṣàṣẹ. Ọlọ́run kó gbóhùn rẹ̀ ṣàṣẹ. Ohun gbogbo tó béèrè, Ọlọ́run kó fàánú gbọ́. Gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ìgbéyàwó, nínú ilé rẹ, lórí ọmọ rẹ lónìí, Olúwa mú agbára náà so. Mo wá sọ ní ìgbà kejì, tá a bá rí alágbára òkùnkùn tó ń fi ọgbọ́n bá ọ ṣe láti bà tiẹ̀ jẹ́, Olúwa tú u láṣìírí. Bólúwa ṣe ń tú u láṣìírí, yóò gba agbára lọ́wọ́ rẹ̀. Ó máa ní ìṣẹ́gun, ó máa lẹ́nu ọpẹ́. Lálẹ́ ìgbé àdúrà rẹ̀ ó dé ọ̀dọ̀ Ọlọ́run. Àdúrà rẹ̀ ó gba èsì wá. Ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ gbọ́ ìfilọ̀ yìí kí a tó ṣe orí ọ̀fẹ́. Ìfilọ̀ pàtàkì ni. Ẹ má ti jẹ́ kẹ́nikẹ́ni kúrò lórí ìlà, ẹ jọ̀ọ́, nítorí mínísírì mi náà ni. Mo gbé Ọlọ́run ga fún ayé yín, ẹ̀yin tẹ́ ń support ministry yìí. Ẹ jọ̀ọ́, lórí àwa tá a wà lórí WhatsApp group, ti wákà, ti Mountain Prayer Group àti Praying Partner Groups, tẹ́ bá rí pásítọ̀ tó bá béèrè owó lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́ ẹ pè mí kẹ́ ẹ sọ fún mi. Èmi ò ń ṣe pásítọ̀ mu wá mu wá mu wá, mi ò ń gbowó lọ́wọ́ èèyàn.
Àwọn tó bá fẹ́ support program wa, wọ́n máa ń pè mí, wọ́n máa ń fowó ránṣẹ́ ni. Èmi ò ń béèrè owó lọ́wọ́ èèyàn o. Pásítọ̀ tẹ́ bá ti rí tó bá ti béèrè owó lọ́wọ́ yín, ẹ tètè sọ fún mi ká mọ tá a máa ṣe sí ọ̀rọ̀ rẹ̀. Olúwa yóò gbọ́ àdúrà wa o. Ẹ tẹ́wọ́ fún oore ọ̀fẹ́. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó fàṣẹ sádùá wa, ká lẹ́nu ẹpẹ́, ká lẹ́nu ẹ̀rí. Lórí ọmọ ò ní dààmú, lórí ọkọ ò ní sọkún, obìnrin yẹn ò ní sopọ̀ ọ̀sán gangan, ọkùnrin yẹn ìwọ náà ò ní wá aya tì, àwọn ọmọ rẹ ò ní sọnù mọ́ lọ́wọ́. Ayọ̀lẹ́ fi bẹ̀rẹ̀ oṣù yìí, ayọ̀lẹ́ ò fi là á já, ayọ̀lẹ́ fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀lẹ́ ò fi parí rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kí hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Pariwo fáyà yà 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 yà.